وما أرسلنا من قبلك إلا رجالا نوحي إليهم، فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر. وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم ولعلهم يتفكرون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Bákan náà la kí gbogbo àwa mùsùlùmí ọkùnrin àti lóbìnrin pé àtúnkọ́ àwọn òsìgbè tí ètò Al-Fatwa ètí ó wáyé ní gbogbo ojoojúmọ́ láti lè ṣe tẹlifíṣàn Channel 10 tí àwa mẹ́ta tí ń wò wáyé ìkànnì kẹwàá. Àbẹ̀ Ọlọ́run àlekẹ́ọ́lá, gbogbo àwọn ìbéèrè tí àwa tí tá a ti béèrè tí wọ́n sì ti ṣàlàyé ẹ̀ fún wa, àbẹ̀ Ọlọ́run mọ́sàlẹ̀ kí ó sì wá láǹfààní àtàlìkámọ́. Ètò àtò máa béèrè lọ láti àsìkò yìí lọ náà bákan náà lọ́jọ́ sí wa láǹfààní. A sì kí àwọn ìmáàmù wa tó ipá ní à ń bá ní dáhùn béèrè lójoojúmọ́. Àwọn kan náà ìmáàmù wa ní Channel 10 ní mọ́sálásí jimá wa ń gbé tí wọ́n máa kí jimá fún wa. Àwọn dòkítà Abdullahi Shafi àtọ́kẹ́ wọn káàbọ̀ síbi ètò náà lópin. Sálámù alaykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Lẹ́yìn gbà wá lásìkò, àtúnfẹ́ tẹ̀síwájú lẹ́nu àwọn ìbéèrè tí ó ti dé ọ̀dọ̀ wa. Ìbéèrè àkọ́kọ́ tá a fẹ́ fi béèrè, tá a kọ́ fẹ́ béèrè lẹ́yìn náà lọ́rọ̀ àkídà la kọ́ fẹ́ béèrè lẹ́yìn náà lọ́rọ̀ ọ̀rọ̀ gbàgbọ́. Eléyìí béèrè wípé tí wọ́n bá rìnà síyàn, ìlú ń bẹ̀ wọ́n á rìnà sí i, tá a bá rí sí wa ní kò gbọ́dọ̀ rìnrìn àjò, kò gbọ́dọ̀ ṣe nǹkan báyìí. Ǹjẹ́ mùsùlùmí tiẹ̀ lè tẹ̀lé irú àwọn nǹkan wọ̀nyí?
A'udhu billahi samil alim minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Wa allahumma salli wa sallim wa barik ala abdika wa rasulika Muhammad Mustafa wa ala alihi wa sahabatihi ajma'in wa ala kulli mada bi da'watihi wa sanna bi sunnatihi wa ihtada bi hadihi ila yawmil din, amma ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run.
Alhamdulillah.
Àtọ̀rọ̀ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àti fún ọmọlẹ́yìn, fún àwọn ará ilé, gbogbo ẹnikẹ́ni tí ó tí ó gbòkó ní ojú ọ̀nà rẹ̀, àtòkí ń kó àbọ̀lẹ̀ kan sí. Gẹ́gẹ́ bí ìbéèrè ẹ̀rí pé ọ̀rọ̀ ìgbàgbọ́ ni Islam kò gbà wá láàyè ká nígbàgbọ́ nínú wọn rí náà sí ni ara àdẹ́rùbà ni. Ọlọ́run sì kìlọ̀ fún anú Suratu Ali Imran, ó ní innama dhalikum shaitan yukhawifu awliya'ahu fala takhafun wa khafuni in kuntum mu'minin. Ó ní sùnú ni yìí máa dẹ́rù bá àwọn ẹni ẹni, ẹ má ṣe bẹ̀rù èmi Ọlọ́run kẹ́ bẹ̀rù. Ẹ bá pa tí ẹ bá gbọ́ tọ́lẹ̀ bá gbà mí gbọ́. Torí díẹ̀ lè gbé àwa mùsùlùmí, a ò gbọ́dọ̀ gbàgbọ́ nú wọn rí nà sí mi. Ọgbọ́n ìrìn àjò ọjọ́ báyìí, nǹkan báyìí nìkan lọ́rẹ̀ pa, kíníkẹ́ báyìí ló fi ṣe sàrà. Ẹ jẹ́ kí a tún ìgbàgbọ́ wa ṣe. Ẹ jẹ́ akábọ́lọ̀ wa lò dáadáa. Mo rántí nǹkan bí ọ̀rọ̀ tí mo ń sọ nísìnyí, ó dún ní ẹ̀yìn 20 ọdún ni. Ọ̀kan nú àwọn òbí náà, ọ̀kan nú àwọn akéwì mi, ìgbà tí ó parí thanawiya tàbí bí second school, ó wá lọ Ìbàdàn láti lọ kẹ́kọ̀ọ́ nìbàdàn. Inú àjọ wa jẹ́ aládùúgbò mọ̀mẹ́ nìbàdàn bá màmá àrínà sí ọmọ yín o, àgbàrá ẹ̀jẹ̀ làwọn rí yìí o, ń bá wá bá mi pẹ̀lú ìbànújẹ́ gbígbọ̀n pẹ̀lú mi lójú ní màmá ẹnu ju yín nù, ọmọ yẹn àfáà ni kankan tó ṣẹlẹ̀, irọ́ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, irọ́ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Kò sí sí àsìkò tó máa sọ, kò sí sí àfóònù alágbèéká tí ó rọrùn báyìí jẹ́ náà lọ. Mo ní màá rán yẹn sí ẹ lọ jókòó yín jẹ, kò sí nǹkan àfáà tiẹ̀ ní bí ìbàjẹ́ sábà bá ti gbogbo tí a yọ dẹ́rù bẹ̀ láyé káyàtò kò sí kakúrò Allah kúrò àwọn méjèèjì, kò sí nǹkan mọ́. Agbára mùsùlùmí nù. Torí díẹ̀ ká má nígbàgbọ́ nínú ẹ̀, ìgbàgbọ́ jẹ́ mọ́ni lára ni.
Ká má jẹ́ kí wọ́n dẹ́rù bà wá. Àà ẹ̀jẹ̀jà ẹ̀já wo ní bẹ́ẹ̀ kò sẹ́jà kankan bẹ́ẹ̀, irọ́ ní bẹ́ẹ̀. Wọ́n jẹ́ wọ́n dẹ́rù bà wá. Ọlọ́run ti parí pé innama dhalikum shaytan yukhawwifu awliya'ahu fala takhafuni wa khafuni in kuntum mu'minin. Ìsúnú ni tí máa dẹ́rù bà àwọn ẹni ẹ̀. Ẹ má bẹ̀rù wọn, wọn lọ́wọ́ nípa ẹbẹ̀rẹ̀ tó bá gbọ́ lọ́wọ́ bá gbọ́ ní Suratu Al-Imran.
Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ó ṣe pàtàkì gan fún gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí òdodo. Ẹ jẹ́ ká dúró déédéé. Ìgbà míì bẹ́ẹ̀ lómi àsọ a ní wọ́n rí sí lóòótọ́, ó sì ṣẹlẹ̀ lóòótọ́ náà bí wọ́n ṣe rí sí. Kò sí tọ́gbà tó pé ìgbà tí a gba nǹkan yẹn gbọ́ lẹ́nu àwọn àga òdó déédéé ló máa ń fa àkàwé èṣù sí nìyẹn, kọ́lọ́ má jẹ́ kí èṣù mú wa.
Bọ́lá ń sọ́nà àti kúrò sí pé ana inda zanni abdi. Ọlọ́run ní ibi ẹrú bá fi mí sí ní ọba mi. Ẹjá fi Ọlọ́run ọba sí tó dáa.
Tó kọ́lọ́ kó ṣàánú wa. Nínú àwọn ìbéèrè tó tún jẹ mọ́rọ̀ gbàgbọ́ ń bí náà ni pé lè béèrè pé ṣé kí ni Islam sọ nípa tí wọ́n pè ní ilẹ̀ ogun sọ yìí?
Ìlìhàm. Ìlìhàm ó tún ju fáàmù lọ. Àwọn kọ́mẹ̀ ní pé Ọlọ́run ọba àlekọ́lá látara kí èèyàn bá lò dáadáa, a máa jogún ìmọ̀ fún yàn. Àgà tí èèyàn bá nímọ̀ tó bá ń lò, a sì máa jogún àwọn àgbọ́yé fúnni láì dààmú lọ títí. Ẹwọ́nú ìgbà tí inú ìgbà tí ń sọ̀rọ̀ ẹ̀mí gan Nusratu Shams, fa'alhamaha fujuraha wa taqwaha. Ọlọ́run fi mẹ́ẹ̀mí ẹ̀rí fa'alhama alhama yúlẹ̀ ilhaman, ìfi mọ́ nǹkan láì dààmú mọ́ nǹkan ọ̀bẹ̀bẹ̀ tó lọ́ máa ṣe. Ọ̀bẹ̀ jẹ́ pé ní al-ilham ar-rabbani, Ọlọ́run kan wù ọ̀fẹ́ fún ẹni mọ́ ẹ̀rí. Ó sì ń bẹ al-ilham al-kasbi, ilham pé mò ń wá kí yẹn lọ wà léwu jù. Ọ̀gọ̀ọ̀rọ̀ yẹn rè ṣètọ́ ni èṣù lèyàn bá lò. Nígbà tí pé nǹkan báyìí ilé kún ṣe báyìí tí kìíní kan lẹ́fìrí lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ àfà tí wọ́n gbàgbọ́ nínú tá à ń sọ yìí, agámà pé léwu. Wọ́n ní ilé àmútọ́ ń wá o, ìyẹn pé o ò fẹ́ dá àmú tó fi nímọ̀. Ẹ tí máa ṣẹlẹ̀ sí làwọn máa kéwú ní máa ṣẹlẹ̀ sí jù. Ìbéèrè tí wọ́n béèrè béèrè ọmọ kéwú ni, ẹ tó béèrè gan láti ọ̀nà láti kéwú. Wọ́n wá ní alóhùn wá ilé àmú kì òun fẹ́ kí nǹkan kan máa kọ́ ní tí òun ò lè jókòó kọ́. Kí wọ́n sọ pé òun fẹ́ rẹ́ burú ìmọ̀, òun ò fẹ́ gba ọ̀nà tí gbogbo ayé gbà kọ́ ìmọ̀, káfarabalẹ̀ kọ́ mà, kájókòó táwọn abákẹ́ kọ́ ánímà. Ìwà máa ń ṣẹlẹ̀, àwọn èèyàn máa ń lo nǹkan tí máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Omi ń bẹ ayé àlùkò àní wọ́n kọ́ hàn kí wọ́n tó tó hàn ọkọ̀ àwọn àlìjẹ̀nù tí wọ́n fi kún, àjẹ́ tó máa fi kún, kó tó fẹ́ lọ wá bàbá ẹ lọ wá kíní kan báyìí. Wọ́n tó máa sọ wípé ilé àmú eléyìí o, ó tó máa lọ́jọ́ orí tí ó bá tó ọmọ 40 sí 41 kò gbọdọ̀ lò, tó bá lò lọ́jọ́ ojú tó bẹ́ yóò yà wòlé o. Lẹ́fìrí ńgbà mí ń bẹ àwọn ìlú tí ọba jẹ́ ìlú àfa, ńgbà mí ń bẹ ẹ rí pé àwọn tí àgànà ṣe máa ń pọ̀ gbẹlúgbẹlú, àpótí àrẹ tí a máa fàyà wọn ni ó ti lòkulò, ó ti bá lè jẹun lónìí, ó léwu gan. Ẹ àmì ń bẹ ilé àmú wọn tí wọ́n sì fún wọn, ó sì kàn ní ń bẹ lọ́dọ̀ àwọn àfáà yẹn, ò ní pé yóò máa gbọ́ táwọn kan bá sọ̀rọ̀, a sọ pé náà sẹ́mìtì náà kàtàbùtù. Ẹ wà wọn pé kí ló ń gbọ́, kí ló ń kọ́, á lóun ti gbọ́n jẹ́ òun ti kọ́lẹ̀. Ẹlòmí ojú oorun ni, ojú ni ó ti wá kọ́ lẹ́kọ̀ọ́, gbogbo ní bá ti kọ́ ìkò nígbàgbé. Ẹlòmí ń bẹ tó bá ń ṣe tafsir yóò fọ́ lé báyìí ni, Gbogbo ọ̀nà tafasir, gbogbo ọ̀nà táwọn àbá àgbà tí wọ́n máa rí mẹ́, tó bá ti gbọ́ kó mẹ́kò rí mọ́, ó pọ̀ bẹ́ẹ̀ lọ. Torí díẹ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ rẹ̀ ìbá ṣe dánilò tí sì máa kó báyàn láyé àtọ̀run, a máa yẹ mí wéré. Torí díẹ̀ kí á kẹ́kọ̀ọ́ lọ́nà sáàmùlà kalẹ̀, ẹwà àfà kọ̀kọ́ yín kéwú, ẹwà àfà kọ̀kọ́ yín ní ìwé, ẹ mójútó, ẹwà abẹ́rẹ́ ọ̀sìn ju ká máa wá ilé àmúlọ lọ́mọ mi ń wá tó fi yá wẹ̀rẹ̀.
Tọ́ kọ́lọ́nkọ́ là wá ń bẹ̀, kọ́lọ́nkọ́ dàbọ̀ ẹ̀bùn wá. Ìmọ̀ ẹ jẹ́ ká gbìyànjú láti wá kọ́lọ́n fún wa, ó sì ṣe pàtàkì ju ká máa fi agbára wa.
Ọlọ́run gẹ́sọ́ wà náà pé ọ̀kúrọ̀ bí sí ní ìlmà ìpínlẹ̀ anábí máa sọ pé ìrẹ́ Ọlọ́run sàlékún màmí.
Ilé má ẹ̀rí. Àdúrà nìyẹn tá lọ́ní ká lẹ́bi gan máa ṣe. Tọ́ ẹ jẹ́ ká náà máa ṣàwọn àdúrà ní ká máa ṣe, ká máa bẹ̀ lọ́hùn, ká sì mójútó mọ̀, ká mójútó dáadáa. Àwọn àsìkò kàkàtúnkà bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ká lọ bá lẹ́yìn ká sì jìnnà sí àwọn ẹ̀ṣẹ̀ tó pọ́lọ́ ní wàtákùlá wa yu'allimukumullah, kéèyàn tẹ̀ láṣẹ Ọlọ́run, ó máa ń jẹ́ kọ́lọ́run fún yàn nímọ̀.
Tí a máa kọ́ akátúnká tí ọba yé wa ẹni tó mọ̀ jù á lọ kálọ̀rì bá. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, gbogbo àwọn akẹ́tọ̀ bá kà tán Imam Shafi àti àpàdà wákì tó ti gbé náà àdámà Imam Shafi ní kọ́ hàn kan sórí. Ọwọ́ àjọ kan àwọn nǹkan tí máa hà kò rí ha, ọwọ́ di ìjọ kejì wa lọ, ọwọ́ akígbàjà lọ bá àfẹ́ pé báyìí báyìí mo rìn àfẹ́ wa sọ pé bóòlù ṣe rí, bóòlù ṣe rìn lánàá. Wọ́n sọ pé níbi tó ń ti lọ obì kan wà wájú òun tó ṣe ara rẹ̀ tó wá rí ẹsẹ̀ rẹ̀. Àfẹ́ wa sọ ọmọ pé ìmọ̀ ìmọ̀lẹ̀ ni, ìmọ̀lẹ̀ Ọlọ́run kì í ló sáré lẹ́sẹ̀, ẹsẹ̀ ìmọ̀ kámọ́kó lára ẹ̀.
Tọ́ ẹ jẹ́ ká jẹ́ ẹ̀sẹ̀sẹ̀ kọ́lọ́ba lè kọ́ kó sọ wá mẹ́. Àánú àwọn ìbéèrè tí tó tún wà níbí, eléyìí kò sí ọ̀rọ̀ àkídà, ọ̀rọ̀ láàrin òbí sí ọmọ ni eléyìí. Ó béèrè wípé bàbá àwọn wọ́n pa àwọn láṣẹ pé kó wọ́n lọ síbi olóko, wọn wá lọ, wọ́n wá bínú. Kí ni ìdájọ́ Islam lórí yẹn?
Ọbẹ̀ wọn ni gbà yẹn ti bínú yẹn. Bó jẹ́ yí pé ìlọsílẹ̀ olókùú yàtọ̀ sí pé a lọ kí ni kẹ́dùn, yàtọ̀ ń bẹ pé a lọ sòkú àtàlẹ́ kí kẹ́dùn tó kù bá ti kú fún ni, tàbí pé ẹnìkan kú gbára ọ̀ràn yẹn ni, tàbá jẹ́ ọmọ rere kàtẹ́ bàbá wa bí wọ́n ṣe sìnkú yẹn, bí wọ́n ṣe wẹ òkú, bí wọ́n ṣe raṣọ fún, bí wọ́n ṣe gbé sàárè, bí wọ́n ṣe gbé sórí tẹ́, ojúṣe ọmọ ni pẹ̀lú bàbá ẹ̀ kó wà pẹ̀lú wọn. Nígbà bá ẹgbẹ́ ẹni tó kú fún ẹ súnmọ́ bàbá ẹ̀, ilé ìyá bàbá ẹ̀ lọ́jẹ́ ni o, ilé ìyá ìyá bàbá ẹ̀ ni o, ilé bàbá bàbá ẹ̀ ni o, ilé ìyá bàbá ẹ̀ ni o, gbọ́dọ̀ pé ṣùṣe. Ṣùgbọ́n afẹ́sẹ̀jọ́ mẹ́ta, afẹ́sẹ̀jọ́ mẹ́jọ, afẹ́sẹ̀gójì ọjọ́, afẹ́ yí ẹ̀yìn òkú padà, gbogbo yẹn kò ní àkọọ́lẹ̀ nẹ́sà mùsùlùmí. Tábàkà bá ń sọ pé lákọọ́lẹ̀ ìsọkúsọ ni. Àgàgbẹ́jọ́ mẹ́ta wà, jẹ́ mẹ́ta ò sí. Ànábì sọ wá pé kò sí ìbánikẹ́dùn, ìkínikẹ́dùn lẹ́yìn ọjọ́ mẹ́ta, àkíyànkẹ́dùn kò kọ́ ní kẹ́ ṣe, wọn náà parí ẹjọ́ mẹ́ta. Súnà Ànábì kọ́. Ṣùgbọ́n tí òjò tán lẹ̀ ni pé àwọn ẹni tẹ̀lé sínú ìbàjẹ́ yẹn bẹ̀rẹ̀ àbá àti rówó jù. Bí wọ́n bá lọ bí súnà ọmọ owó tí wọ́n ní kéré, bí wọ́n lọ bí gbéyàwó owó tí wọ́n ní kéré, etí kò wọ ẹbí ìjọ lówó náà ní òkú tó wá jẹ́ èèyàn ńlá. Wọ́n lọ kan láìpẹ́ yìí ní area Ọ̀ṣun State, yẹn pa 70 million. Bóyá ní sẹ́wọ́n fẹ́ kó ní ẹ̀ ẹ fẹ́ kó díẹ̀.
Èyàn fẹ́ jẹ́ kó mẹ́.
Torí díẹ̀ tí bàbá wa ń bínú sínú nǹkan bẹ́ẹ̀ wà bẹ̀ wọ́n ni. Tó bọ́lá bá ti sọ wá nù Al-Qur'an Karim bá ti sọ̀rọ̀ nínú Suratul Luqman pé tí àwọn òbí ẹ bá pa ẹ́ láṣẹ kọ́ wá sí ń tọ́ta kòtọ́ lọ́n tó pé nínú ẹ̀ náà kẹsẹ̀ bó sọ́lọ́ tàbí tọ́lọ́ bọ̀ fẹ́ wọ́n ti tẹ̀lé wọn. Ètò ìṣùgbọ́n bí dáadáa bá wọn lọ. Wọ́n máa bẹ̀ wọ́n ni, ẹ má bínú bàbá, ọ̀rẹ́ sinmi ni torí Ọlọ́run wà tó yàn àwọn yẹn sí wọn kí wọ́n náà wà máa bá bínú ẹ̀kọ́ sákùnlé.
Tọ́ Alhamdulillah rabbil alamin, kọlọ́ba ní sáwọn ẹlẹ́sìn dáadáa. Kí ó tó di pé a sì tó máa tẹ̀síwájú lórí àwọn ìbéèrè tó tún wà níbí, ẹ jẹ́ ká lọ fún ìsinmi ráńpẹ́ náà.
Àsàlámù aláìkùm. A kí àwa múmìnì àti múmìnà pé a kú ọlá oṣù Ramadan alápọ̀nlé, ẹ̀mí ó ṣìkà rẹ̀, Allahumma àmín. Kí ló rò yín lójú tí ò yé yín nípa ẹ̀sìn Islam? Kí ni àwọn ìbéèrè tẹ́ ń fẹ́ dáhùn sí pẹ̀lú àlàyé nípa ẹ̀sìn Islam? Èyí ni àwọn àǹfààní tẹ́ máa rí lásìkò Ramadan yìí. Àwọn ẹrú Ọlọ́run ti ṣe àgbékalẹ̀ ètò Alufatuwa ní orí amóhùnmáwòrán NTA Lagos Channel 10 Láago 3:30 sáago 4 ní gbogbo òru oṣù Ramadan láti jẹ́ kí a gbọ́ àgbọ́yé ẹ̀sìn wa, nítorí pé ìmọ̀ ló làdínì ọgbọ́n ògbé. Àlùfáàtùà àkànṣe ètò rèé o tí ó máa dáhùn sí ọlọ́kan òjọ̀kan ìbéèrè, pàápàá jùlọ àwọn ìbéèrè bíi àwọn ọ̀nà wo la lè gbà ṣe ìjọsìn wa tó fi jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, ìbáṣepọ̀ àlàáfíà pẹ̀lú àwọn alábàágbé wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀jọ̀gbọ́n nínú ẹ̀sìn Islam yóò máa dáhùn sáwọn ìbéèrè yín láago 3:30 gẹ́gẹ́. Ẹ láǹfààní láti pàdé wa tẹ́ ẹ bá fẹ́ kópa lásìkò ètò yìí. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sáwọn nọ́mbà yìí: 08056212969 àti 08023006355. Ọlọ́run ọba àlekè ọlá sọ pé ẹ béèrè lọ́wọ́ àwọn onímọ̀ tẹ́ ẹ bá mọ̀. Àlùfáàtùà, ètò tó ń tàn mọ́lẹ̀ sọ́nà ẹ̀sìn àsìnlá.
Tó alhamdulilayi rabbil alamin, akíwakọ́ àbọ̀ síbi ètò náà lẹ́ẹ̀kan sí i. Nínú àwọn ìbéèrè tí ó wà níbí ni pé ilé ìbéèrè wípé ẹni tí ó bá lábúrò tó pé àbúrò rẹ̀ yìí tàbí inú ẹbí gan wá wù àbàjẹ́, ó wá mú wà àbàjẹ́ wà pé ó mú fàpẹ́ ó ní pé bí 419 ni ó ń wò. Ṣé Islam fi àyè sílẹ̀ láti lọ rìpọ́ọ̀tì ẹgbẹ́, láti lọ sọ fáwọn agbófinró?
Agbófinró kan ló kọ́ bẹ̀rẹ̀. Àbíkọ́ alákọ̀ọ́ ní ad-dinu nasiha, ad-dinu nasiha, ad-dinu nasiha, ìmọ̀ràn, ìkìlọ̀. Bọ̀dá mi, àbúrò mi, ìrìntẹ́rì yọ̀dá ó léwu o. Tó gbọ́dọ̀ sọ máa nù Suratu Anfal àyà 25, ó ní wattaqu fitna la tusibanna alladhina zalamu minkum khassa. Ẹ bẹ̀rù fitina, wàhálà tó bá dé, tó pé àwọn tó bá dá wàhálà ilẹ̀ kọ́ ni ìyá rẹ̀ ọjẹ́. Kẹsàn-án pé ọlọ́ba lè ìkìlọ̀ lákọ́ ṣe, á pẹ́ bí lé lórí ẹni tó lè bá sọ̀rọ̀, á pẹ́ lé lórí tí ó bá wá gbọ́. Wọ́n tó pé tára lẹ́ni bá jẹ́ kòkòrò kòkòrò tá a bá dá lẹ́kùn wọ̀wọ̀nà fún ìjà gbádùn ìgbàlá tó wá lè lọ mú ọ̀rọ̀ ẹ̀ bá àwọn agbófinró láti pé níjọ wàhálà bá dé kọ́ máa kàn wá. Bọ̀dá mi o, báyìí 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 o, àti báṣọbáṣọ olùtakùn sí díẹ̀ o, kò sí tó burú bẹ́ẹ̀ láti dáàbò bòra wa. Tó gbá mi bẹ̀ tó bá dá lẹ̀ tán, wọ́n á gbé màmá ẹ̀, wọ́n á gbé àǹtí ẹ̀, wọ́n á gbé bàbá ẹ̀, wọ́n á palẹ̀ yẹn mọ́. Wọ́n ní ọmọ ọ̀sán ní kó máa bá ìyẹ́ ẹ̀. Torí díẹ̀ káyìí àbáwí wọ́n ní káyìí pẹ̀tà àrókò tó bá ṣetán àríkò ní ká.
Nínú àwọn ìbéèrè tí ó tún wà níbí, ọ̀nà ni pé ó ní tí ìyàwó bá sọ fún ọkọ rẹ̀ pé tó bá tó gorí òun, orí ìyá rẹ̀ ló gùn, kí ni ìdájọ́ Islam lórí ọ̀rọ̀ yìí?
Gẹ́gẹ́ bí àṣírí kànú Al-Qur'an Karim nínú Suratul Mujadila àyà ẹlẹ́kẹta sẹ́lẹ̀kẹrin tó láti àkọ́kọ́ sá sẹ́lẹ̀kẹrin tí ibẹ̀ láti rí ìtẹ́ǹpẹ́ ní zihar, kí ọkùnrin fi ẹ̀yìn ìyàwó ẹ̀ wé ẹ̀yìn ìyá rẹ̀ pé rẹ̀ ìyàwó mi tí bá tó gorí ẹ̀ bá tó gorí ìyá mi. Láti gbà yẹn obìnrin ti jí ewọ fún ọkùnrin bẹ́ẹ̀. Tó bá ronú padà pé òun fẹ́ tánà, inú tánà náà ni pé kọ́bọ́kùn ní ọ̀rọ̀ ẹrú ìjọ náà lọ, odidi èèyàn lọ yóò tú sílẹ̀. Tí ó bá ní kápárò yẹn, kó gbààwẹ̀ oṣù 2 léra wọn. Tó bá tó wá lágbára ti gbààwẹ̀, yóò bọ́ 60 èèyàn tí ọkùnrin nù. Wọ́n tó obìnrin gẹ́gẹ́ bí tí ó lékè lọ́dọ̀ àwọn àfáà Islam náà ni wípé òun ò ní òun ọ̀lẹ́tọ̀ọ́rú ẹ̀, torí pé wọ́n sọ wípé tí ó mú ọkùnrin lẹ́tọ̀ọ́ ni pé ọkùnrin ló ní hakulu jìmá, ẹ̀tọ́ pé mo fẹ́ bẹ lásìpọ̀, ìwọ ọkọ ni. Torí díẹ̀ orí ẹ̀ ló wá gbé ọ̀rọ̀ rẹ̀ yẹn lé lórí. Obìnrin ò rí kò ní irú ọba yẹn lórí ọkọ ẹ̀. Torí ẹ̀rọ obìnrin bẹ́ẹ̀, ọkọ tí wọ́n máa ń pè ní naziza, obìnrin tí ó ti tó yapa tó gbọ́kọ lẹ́nu, á sí ẹlẹ́sẹ̀.
Tí ń gbọ́ ọkọ lẹ́nu.
Torí díẹ̀ yọ̀lọ̀ túbà ni lọ́dọ̀ àwọn afáwọn ní kò sí kàfàrà fún lórí yẹn, torí pé kò ní ẹ̀tọ́ tí ó ń béèrè fún yẹn, ọkọ ló ní ẹ̀tọ́ rú ẹ̀. Kó lọ túbà kó ìwà foríjì, ọkọ yẹn ò jẹ́wọ́ fún láti bá ní àsepọ̀ tara yìí, torí pé kò ní ẹ̀tọ́ yẹn, ọkọ ni wọ́n fi sin.
Alhamdulillah, ìdájọ́ Islam lórí rẹ̀ kò náà láti gbọ́ yẹn. Tí ọkùnrin nìkan náà ló le jùlọ, tóbìnrin wọn ní kò sí nǹkan kan tí ó sì lè lórí ju pé kọ́kàn tó bá lórí àwọn gbólóhùn yẹn ni, kò sí, kò sọ ọkọ di èèwọ̀ fún rárá, kò sì ní kọ ọkọ ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Islam. Àánú àwọn ìbéèrè mi tó tún wà bí ni pé tó tún jọ mọ́ ọ̀rọ̀ ọlọ́kọ àti ìyàwó dé náà ni. Eléyìí béèrè pé tíyàwó bá fi ìyá ẹ̀ tàbí bàbá ẹ̀ búra wípé òun ò lè tọrọ, àwọn ò ní tọrọ àforíjì ọ̀dọ̀ ọkọ òun láíláí, òun àtọkọ ẹ̀ wọ́n jọ nígbàmí sí omi òtó, ọkọ sì fẹ́ kọ́ tọrọ àforíjì, ṣùgbọ́n ní láyé òun fi bàbá òun ìyá òun búra, òun ní tọrọ àforíjì. Kí ni ìdájọ́ Islam lé lórí?
Àkọ́kọ́ mbẹ̀ ni pé gẹ́gẹ́ bí ìbúra ní Islam, nínú ẹ̀kọ́ ìbúra, èèwọ̀ ní káfíkáfí ìbúra lẹ́yìn Ọlọ́run. Torí díẹ̀ lọ sí pé ẹni sísá sọ pé gbogbo ẹnikẹ́ni bá fẹ́ búra ní yóò kó yá búra pẹ̀lú Ọlọ́run, àgbọ̀dọ̀ fi nǹkan mi búra lẹ́yìn Ọlọ́run. Pẹ̀lú bá ti fi nǹkan mi búra lẹ́yìn Ọlọ́run, ti ṣẹbọ sọ́lọ̀. Torí díẹ̀ gbóró mo fi yá mi búra, bàbá mi búra, kò sínú búra nínú Islam. Torí díẹ̀ irú obìnrin tó bá irú ẹ̀ bá sọ irú nǹkan bẹ́ẹ̀, ẹlẹ́sẹ̀ ni, kò lè túbá, ó sì ìṣẹbọ sọ́lọ̀ ọba ni. Ìyá wa ò jẹ́ nǹkan kan táwọn fi búra, bàbá ò jẹ́ nǹkan kan táwọn fi búra nínú ètò búra Islam. Gbogbo ẹnikẹ́ni bá fẹ́ búra nínú Islam, kó búra pẹ̀lú Ọlọ́run ọba Allah. Gbogbo ẹni bá búra pẹ̀lú nǹkan lẹ́yìn Ọlọ́run, ó ní faqad ashraka, ó ti ṣe ẹbọ sí Ọlọ́run. Tó bá wà fọlọ́run ọba búra lórí nǹkan kan pé nǹkan báyìí fọlọ́run ọba búra lé nǹkan báyìí lórí, tó pé táwọn búra lé lórí, àwa rí pé tá a bá ṣe ìdàkejì ẹ̀, ìdàkejì ń tá a bá lé lórí ẹ̀, tá a bá padà ṣe ìlórí ńbẹ́ńbẹ́, ìyẹn láwa ṣe ìtanràn tí wọ́n pè ní kàfàrà tó yẹ mi.
Ìyẹn tá a bá tún fọlọ́run bá búra nìyẹn.
Búra nìyẹn, àwa ṣe ìtanràn lé lórí. Kí wọ́n á lè tanràn náà? Inú ìtanràn náà ni pé kí á bọ́ tálákà 10 tàbí ká fún tálákà 10 ní oúnjẹ, àti ká fún wa ní aṣọ tí wọ́n máa wọ̀, tàbí ká bọ́kùn ní ọ̀nà ẹrú, tàbí kí ẹni tó bá wá lè ṣe kankan kò lè bọ́kùn lọ́rùn ẹrú, kò lówó tí ó fi fún tálákà 10 ní oúnjẹ, kò lówó tí ó fi bọ́ tálákà 10, wọn ni kó gba àwẹ̀ mẹ́ta. Àwọn mẹ́ta ló gbẹ̀yìn tó pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nìí látara àìmọ̀kan àwọn èèyàn, wọ́n gbà wípé èmi tí bá ti sọ pé tí bá ti pé tí mo bá ti fẹ́ ṣe kàfàrà, àwọn mẹ́ta náà ni, àwọn mẹ́ta kọ́ lọ ṣáájú nígbà tí ó bá lágbára ni. Ìbọ́ èèyàn 10, ìdásọ́ èèyàn 10, ìbọ́kùn lọ́rùn ẹrú lọ síwájú. Gbogbo ẹ̀wà rẹ̀, ẹ̀jẹ̀ fún èèyàn 10 ló ń jẹ, ẹ̀jẹ̀ dasọ fún èèyàn 10, ẹ̀jẹ̀ ọ̀bọ̀kùn lọ́rùn ẹrú owó ni. Nígbà tó wá sí pé kò wá ní rárá lọ́wọ́ tó kù kó gba àwọn mẹ́ta.
Tó Alhamdulillah, eléyìí náà ni àwọn ẹ̀kọ́ Islam táwọn àbá fi rinlẹ̀ fún wa. Gbogbo àwa tí a máa fi nǹkan míì búra lẹ́yìn Ọlọ́run, ẹ jẹ́ ká ṣọ́ra fún ẹlòmíà ló ń fọjọ́ orí òun búra, ẹlòmíà ló ń fi ilẹ̀ tó wọ́n wọ̀ sùn orí ojú orí búra.
Orí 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 orí.
Àwa mùsùlùmí, ẹ jẹ́ ká wà ká ṣọ́ ara wa dáadáa, torí pé Ọlọ́run Allah subhanahu wa ta'ala tó dá wa sílé ayé ti ṣe wá ní mùsùlùmí. Ọlọ́run nìkan ló gbọ́dọ̀ tóbi jù lẹ́mìí wa, ló gbọ́dọ̀ tóbi jù lójú, ló gbọ́dọ̀ tóbi jù gbogbo nǹkan lọ. Òun náà láti gbọ́dọ̀ fi búra. Ká wá má fi nǹkan míì búra lẹ́yìn Ọlọ́run, eléyìí ṣe pàtàkì gan.
Ṣùgbọ́n Ọlọ́run bá aláàlú máa fi gbogbo tó dá búra.
Ọlọ́run lè fi tọ́ dá búra bó ṣe pọn ló ṣe lọ́dọ̀ tiẹ̀ nìyẹn. Àwọn wa gbọ́dọ̀ kọ́ sí yẹn tiwa, Ọlọ́run nìkan ló ní.
Dáhùn máa gbọ́ wà lẹ́yìn òun fi òru búra, wà dúhà òun fi ìyá dàda búra.
Òun fòrò búra, ó tiẹ̀ ló fi Kùránì gan búra.
Bẹ́ẹ̀ ni.
Torí gbogbo yẹn Ọlọ́run ló nìyẹn, àwọn ògbónà wa kọ́ sí ẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n àwọn afẹ́ bá búra káfí ọlọ́ọ̀bà Allah subhanahu wa ta'ala káfí búra, kọlọ́ọ̀bà nìkan ọlá kó tún àwa mùsùlùmí ṣe, kó sì forí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá, kó bá àwọn ẹ̀ṣẹ̀ tí a ti dá sẹ́yìn kọlọ́ forí jì wá. Nínú àwọn ìbéèrè tí ó tún wà níbí tí afẹ́kẹ́ tó bá fi dáhùn lórí ọ̀rọ̀ ọjọ́ mọ́rọ̀ àwọn kàfàárà tí ẹ sọ yìí náà, ilé ìbéèrè pé kí ni kí jẹ́ kàfàárà gan?
Jíjẹ́ kàfàrà gẹ́gẹ́ bí àgbọ̀ Islam, gbogbo nǹkan tí àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ tí a bá dá nínú Islam, wọ́n sọ pé yóò ṣe tànà. Ìtumọ̀ kàfàrà pé ìtanràn lórí àwọn okùn díẹ̀ káàtó kan tí a bá ṣe. Irú ẹ̀ náà ní ta ti mẹ́nu bà, kéèyàn fi ìyàwó ẹ̀ jọ ìyẹ́ ẹ̀. Àwọn tí a dá tí ó ṣe yẹn, kó bọ́kùn lọ́rùn ẹrú ni o, kó gbà oṣù 2 ni o, kó bọ́ 60 yẹn ni o, kàfàrà ni. Inú ẹ̀ ní kí èèyàn pààyàn, ó sì sì pààyàn. Inú ẹ̀ ní pé inú kàfàrà sì pààyàn, òun náà ní pé kí ó gbààwẹ̀ oṣù 2, ara kàfàrà náà nìyẹn. Bẹ́ẹ̀ náà ni kéèyàn kádìkádì bá obìnrin lásìkò ọ̀nà ọ̀sán Ramadan, tá a ti sọ́nù àwọn ìdáhùn wa pé inú náà ní pé kí ó bọ́kùn lọ́rùn ẹrú tàbí kí ó gbààwẹ̀ oṣù 2 tàbí kó bọ́ 60 èèyàn, kàfàrà náà nìyẹn.
60.
Tàbí bóyá lásìkò hajj, àwọn kankan bẹ tí ó yẹ kéèyàn ṣe tí ó bá ń ṣiṣẹ́ hajj lọ́wọ́, ó wá ṣe, ó ní àwọn àwẹ̀ tí ó fi tán ìwé náà pẹ̀lú kàfàrà yẹn ní Lórí àwọn nǹkan tó kù díẹ̀ káàtó tí a bá ṣe nínú ẹ̀sìn wa.
Alhamdulillah, ìyẹn ni a bá ti ṣe báyìí, Ọlọ́run ti foríjìn wá nìyẹn. Àkọlọ̀ balẹ̀kẹ́ ọlá kó foríjìn wá, kó síjú àmì ẹ̀wò wá pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá tún di ọ̀la, jẹ́ ká tún máa pàdé àwọn ìmáàmù wa lórí ètò yìí tó wa Al-Fatwa. Subhanaka Allahumma bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.
من قبلك إلا رجالا نوحي إليهم، فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر. وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم ولعلهم يتفكرون.